One of the best year that Nigeria is going to witness music revolution here in Nigeria on stage, and it is Felabration 2017. And I remain your regular host, finest of them all, sexiest in the whole world, Omo Baba number one. You are free to come in fine boy. If you don't like her, kill yourself.
Can't you hear me now? Mr. Suffer, suffer. Can't you hear me now? Mr. Sorrow, sorrow. Give your ears to me. All African children, I say. Give your ears to me. A lot of work to be done. Difficult times today, there's no room for suffer. Shabbat, everything come out. We make the wonder. Fuel increase today, kerosene scarcity till tomorrow. Political assassins, now you be all the from the day. I said, you know, every day, the life and things just to happen. Music in the future, in another country return. I said, you know, everything, we get to fight for my future. I got to get nothing like just and that's celebration. That's the
Solution.
Child dey grow, na water you go use. Tómi bá pọmọ rẹ o, omi náà lẹ máa lò. If you kill your child, na water you go use. If water kill your child, na water you go use. Na water you go use. Torí bá ń gbóná o, omi lẹ̀rọ rẹ̀ o. If your head dey hot, na water you go use. Kò sóhun tó lè ṣe kó o má lómi o. Kò sóhun tó lè ṣe kó o má lómi o. Kò sóhun tó lè ṣe kó o má lómi o. Omi yóò lọ ta o. Omi yóò lọ ta o. If you fight am unless you wonder. Omi yóò lọ ta o. If fight am unless you wonder. Yeah. Omi yóò lọ ta o. Mira, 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 mira. Hey, hey. Tó o bá fẹ́ lọ wẹ̀, omi lẹ máa lò. If you want go wash, na water you go use. Torí bá ń gbóná o, omi lẹ̀rọ rẹ̀ o. If you na water you go use. Tọ́mọ bá ń dàgbà, omi lẹ máa lò. If your child dey grow, na water you go use. Tọ́mi bá pọmọ rẹ̀ wò, omi náà lẹ máa lò. If you to kill your child, na water you go use. Kò sóhun tá lè ṣe ká má lómi o. Kò sóhun tá lè ṣe kó má lómi o. Kò sóhun tá lè ṣe kó má lómi o. Kò sóhun tó lè ṣe kó má lómi o. Omi yóò lọ ta o. Omi yóò lọ ta o. I dey talk of black man power, hey. I dey talk of black man power, hey. Omi yóò lọ ta o. Omi yóò lọ ta o. Omi yóò lọ ta o. Mira, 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 hey. Hey, hey.
Gbogbo wa pátá là ń celebrate bàbá Aníkúlápó Kútì o. Kò ní bàjẹ́ lọ́lẹ́ Elédùmarè kàṣà mi o. Mo ní má dánwò, má dánwò. Mo ní má dánwò, má dánwò. Ẹran ata ò gbọ́dọ̀ fara wé kàkà. Ìkòkò dání ẹ̀ ò ṣe yí bí ẹni lọ. Má lọ ṣàfarawé, àfarawé máa ń kó bá mi. Má dánwò, kó má bàa dọ̀mọ́. Ọmọ ìyàwó má dánwò, kó má bàa dọ̀mọ́. Onílé bá sọ pé onígbà o, ògbó lágídí, agídí àgbà kò lè gbọ́dọ̀ pọ̀ lọ. Mo ní wọ́n bá sọ pé onígbà o, ògbó lágídí, agídí àgbà kò lè gbọ́dọ̀ pọ̀ lọ. Èèyàn tó dẹ́gbẹ́ ìyàwó tó fẹ́ sáré lọ, wàláì tàlá ìyẹrẹ yẹrẹ ló ń ṣe ẹ̀kí lọ́fún.
Ẹlẹ́nu rẹ̀ sọ̀rọ̀. Wọ́n lè sọ pé wọ́n nígbà tó ṣẹlẹ̀.
Kí ló happen? Ṣé táwọn Agége wà níbí báyìí? Agége ṣe wà? Ọgbà ṣe wà? Ṣé Bẹ́gà wà? Somebody say yeah, yeah. Yeah. Big shout out to the organizers of this. This is the Felabration 2017. And this is my second time here, and I feel privileged to be here. I go by the name Pepenazi, aka Pepe Ilega, aka the man that can't stop and won't stop, aka many are called, few are chosen. Time check, I ain't got no time. If it's not making money, it's not making what? Let's go. Yeah. Yeah. If you know you love the song, sing along. Yeah. 1, 2, I ain't got no time. If you ain't talking money, cause the money talk bullshit, I ain't got no. Ọ̀gbẹ́ni jábọ́ lórí fún mi lójú ẹ máa ń lọ sí lòkulọ̀. I ain't got no time. If the time is money, 247 like the pussy. Cause if it's not making money, then you know it's not making. No. You see that for VIP, come they do like say now you bring everybody. You are hating on your homie, you want to jump for me body, you check on me. See, you were meant to be the rookie, you were meant to be competing with the homie. Let me be your baba now, my brother is the for the sea. I got money for a future, you better let the future start from see. I got business on the money, and my brother, you can better see the cheese. See, you know they know the pack, but you know the brag on the people they play. Because you are getting me. 1, 2, I ain't got no time. If you ain't talking money, cause the money talk bullshit. Ọ̀gbẹ́ni jábọ́ lórí fún mi lójú ẹ máa ń lọ sí lòkulọ̀. I ain't got no time. You know the time is money, 247 like the pussy. Cause if it's not making money. Me, I dey do small, small, cause I know the repercussion of the fame. Now the reason I dey call people they came láyé láyé far away. Ẹ̀gí yòó, mẹ́màmọ̀, báwo ni tí wọ́n ṣe jẹ́? What the fuck, I just came back on the stage, tó máa ṣe òṣìyẹ́ ní jáde máa jẹ́ mi. I can't do pass myself, so you said, no go catch us if I play. And then I people very fresh, so you don't go use your sans stay. As I dey sing, just the go all the time, go the follow the key. HD, you know I told you Do small, small, because I know the repercussion of the fame. Me, I do small, small, because I know the repercussion of the fame. Now the reason that they call me for the king, I ain't got no time. If you ain't talking money, because the money talking bullshit.
I ain't got no time.
I got the kind of road you we don't ever, ever do the
I ain't got no time.
You know the kind of this money because everyone they do.
I ain't got no time.
Because if it's not making money,
I ain't got no time.
Make some noise for yourself, make some noise for yourself. All my guardian so, all my baba there, going by the way of anyway. 1, 2, let's go. My table don't dey empty. Give me another day. I don't care what don't dey empty. I want another. My table don't dey empty. Hey, give me another. I don't care what don't dey empty. Oh, I want another. I want another. Look. DJ Dalugo